Arúmẹ̀lú yẹn pa. Ẹnì kúkú òjijì. Òrìṣà alátẹ̀rẹ̀gbẹ́ lè náà rìn ọba ìlú. Ọkọ̀ bàbá ẹ̀ ló gbélé kàn bí òjò alápatà tó òun rẹ̀ rán ẹṣin ládùn àyègbà wẹ́dẹ́wẹ́ mọ̀ sí ìlú míkútẹ́lú. Uwẹ́ dédé ọgbanumálẹ̀ rè náà gbóyè má jẹ́ kúkú tán ọmọ mi pẹ́. Ó bẹ́ẹ̀ látọrúwó kọ́ bí mi láàsì kọ́ mẹ́rùkú wọn bàbá mi. Dé yẹ́ mi náà mọ̀lẹ́rẹ̀ kò má dùn kùkù, abẹ̀là rẹ̀ kò má dùn èdú. Bẹ́ẹ̀ Olúmídé rè, ó daṣọ rẹ̀ mi, ó daṣọ rẹ̀ líla mi kí n fún ṣọdún. Olúmídé ní kò mẹ́rùkú fún, kọ́ má tẹni sọ̀rọ̀ dòde, kò rí ná, kò rí lò, kò rí jẹ́, kó má dẹ̀nà ọ̀rọ̀ ẹjọ́, kó má dẹ̀nà owó òfù o. Ayọ̀ngbẹ̀ yìí kí yẹn mẹ́sùn sọ gbàrà ẹ̀jẹ̀ kì mọ́ tó máa yẹ̀ pọ̀. Dédé ní bàbá mi ṣe, dédé ọmọ mi báyìí àtọmọ ọmọ mi kùnú má ṣe wọn, kúgbá lé wọn má wò, káwò lé wọn má fàya. Rónkẹ́ ọmọ láàsì, kúkú mẹ́lùú pa, kárùn mẹ́lùú pa, Rónkẹ́ kìnìún, ó jẹ́ wà kùnú má ṣe wọn, àtọmọ ọmọ ọmọ ọmọ. Ọdún mi ṣe gbẹ̀ yé má dé. Ọmọ jọmbàdì kí má lọ pa ẹlẹ́sàjà ilẹ̀. Kẹ́ẹ̀dẹ̀rọ̀ ní de fọ̀hún bá ń béèrè gbẹ̀ òun má kẹ́mi go, wọ́n má kẹ́mi go. Bóun egi yan náà yóò àsìkò lágbọ̀bẹ náà run. Olólùgbòrò kó má jábọ̀ sùn lé mi o. Kúkú mẹ́ta ọmọ mi pẹ̀kẹ́jọ́ mẹ́tì wọn pa wọ́n rí ayé àfìdí yóò ń gbẹ̀ kó ló má ṣe wọn o. Kọ́ ṣe rúre, kọ́ má lòdì ayé, kọ́ mẹ́lọ̀ fọ́ náà run. Lé máa dé níṣẹ́ náà ọdún ìgbẹ́ kí máa ṣàṣe mọ́. Kúyà máa jẹ mi kí mẹ́rù yà, kí mẹ́rẹ̀ àjàlù, kọ́ ọmọ mẹ́rẹ̀ èṣù, kéṣù má dẹ̀ ní wọn run. Ẹ̀ Rónkẹ́, yeri Blessing, mọ̀ mi kìlọ̀ wá kó gbọ́ràn. Ọ̀rọ̀ rún ẹ̀ṣọ́ kó má sọ lágbà. Ó jẹ́ wà ń rọ́ǹbọ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ kọ́ má gbé gọwọ́ ń.
Ọgbẹ̀lẹ̀ lódì. Àwọn ọ̀gá mi.